Igbá alé kó lékún. Ọ̀pápá kì í rúbọ àìmọ́dà. Gbogbo ẹnikẹ́ni tó bá perí ọba wa níbi ọ̀pàràmì kò sí ilẹ̀ ní kó pa gbogbo wọn jẹ. Ẹni bá ronú ibi sí ìlú Ọ̀ṣunṣun máa sún wọn sí kú. Ẹni bá pinnu ibi fún ààfin àtòrí ló máa tò wọ́n sí kò. Ọjọ́ tí kan bá fojú kan mi ọsàn wẹ́wẹ́, igbe ariwo gèè ní ọgbọ̀nà fún ẹ. Ẹni bá perí yín níbi láti òní lọ, igbe ariwo gèè ní kọ́ gbanú wọn lọ. Wọ́n ní kí iná padà lẹ́yìn omi, iná lòun ò ní padà lẹ́yìn omi. Iná bá fojú di omi, iná lòun ò lé omi, iná korí bọmi, ó pariwo ẹkún ge, ó pariwo ẹkún ge. Láti òní lọ, gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, èèyàn kéèyàn tó bá perí wa níbi, igbe ariwo ní ọ̀bá lọ. Ṣé ẹ rí àṣà wa tí jàǹbá ṣe ni wọ́n ṣe fìbọn po didi ọba? Kí ni mo wí sà? Àṣà tó gbọgbẹ́ ni wọ́n ṣe jí odidi ọba gbé. Ta lẹ rí tó gbé Olúmọ Ẹ̀gbá rí? Àti kánkán àtèrà, kò sí ìkankan nínú wọn tó lè pàdé òkè dà bí ọba tó dá òkè ò bá pàdé òkè dà. Ọ̀rọ̀ ni mo sọ lọ́dún 2 sẹ́yìn, ṣùgbọ́n nítorí àwọn aláìgbédè wọ́n wá ní Kàsálí ti babaláwo. Wọ́n àmọ́ tí wọ́n tó jẹ́ babaláwo, bàbá nínú awo, ẹni tó mọ ìjìnlẹ̀ àṣírí ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá nínú awo, awo ni wọ́n ń pè ní àṣírí. Psalm 25 verse 14 sí ni àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bá yẹ kí ni sà tó bá bẹ̀rù ẹ̀. Inú ìjìnlẹ̀ àṣírí lọ́lọ́run gbé. Ẹni bá fẹ́ràn ní fìdí ẹ̀ hàn. Àtẹ̀pẹ́ tí wọ́n ló bílẹ̀, kí ló wá bí òun? Bíbélì sọ pé láti ètè kọ́sẹ̀ ni Ọlọ́run ti dá ọ̀run òun. Bàbá láwọn bá jí yẹn láyé ni. Èé o, à ń pe àwọn ọmọ kan ní jọ́ọ̀jọ́ nílẹ̀ Yorùbá. Ọba tó lè ṣàlàyé jọ́ọ̀jọ́ ò tó nǹkan mọ́ nílẹ̀ wa. Jọ́ọ̀jọ́ ni ọmọ tí ìyá ẹ̀ bí tí ìyá rẹ̀ ò dúró wò. Tẹ́gbẹ́ bí ìyá ti bí lọ́fàyélẹ̀ ní Yorùbá sọ pé ee agbè lọ fọ́ omi ọ̀dànù. Èdè tí a gbọ́ mọ́ ó ń fi ìyà jẹ ọ̀pọ̀ èèyàn. Bó ti ń fi ìyà jẹ ìlú náà ní fi ìyà jọba. Ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ ní bínibí. Tá a bá lo èdè bí wọ́n ti bí wa, ẹbọ láàní ṣe, ètùtù láàní gbé. Ṣùgbọ́n ká gbédè káwo òkè, kí ni a fi tẹ̀lú Ìdó, kí ni ìlú Ìfẹ́? Ọ̀sẹ́ ẹsẹ̀ òtúra rẹ́kọ̀ òní á fi tẹ ìlú kan, ọ̀sẹ́ méjì òun ló tẹ̀ Ìbàdàn. Now, ọba tí ò bá mọ odù tó tẹ ìlú Ẹ̀dó, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọnìyàn ò ní fọ́n bí ọmọnìyàn, á wá dàbí aláìmọ̀ ṣe. Àti mùsùlùmí àti Christianity, kò sí kankan tán fi tẹ ìlú kankan dó ní àwọn ìlú ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá. Ifá ni atọ́nà ohun gbogbo nígbà yẹn. Wọ́n ń gbà tí ẹ̀sìn sì wá dé, well, à ń tẹ̀lé pé ok, eléyìí ní ká ṣe, eléyìí ní ká ṣe. Bọ̀ ìyẹn ò wá sọ pé tá a bá ti á jẹ ewédú báyìí, kò sọ pé a ti ṣoògùn. Ìyẹn ò sọ pé tá a bá ti mu sàn wẹ́ẹ́rẹ́ àti dá. Ẹ wo òrí bó ṣe wà yẹn, òrí pẹ̀lú ojú dá oyin. Tí èèyàn bá ní ògbóǹkangí ọ̀sà àbò ní ikọ́ asthma tó le láì ní ìsìn kankan mọ́, ó ní bí Yorùbá ti ń ṣe, yóò parẹ́ wẹ́lo, ó lè lò fọ́jọ́ 3, ojú ọgbẹ́ òjì náà. Bọ̀tẹ́ wòlíì tó bá wá mú òrí ní ìsìn tó bá fi sínú oyin, ó gbowó o, olóògùn ni. Òun ló sì ṣe fà á bí wòlíì ṣe ń kú léwe lọmọ ìjọ náà ń kú léwe.
À ń pe igi kan ní ẹ̀là nílẹ̀ Yorùbá. Igi ni. Bí gbogbo igi tó kù bá wọ́wé, ẹ̀là Yorùbá sọ pé kì í bá gi oko wọ́wé. Ṣùgbọ́n téèyàn báyìí lọ lóyún ní ìsìn lórí Facebook bí mo ṣe wà náà, ọ́ Kàsálí sọ pé láì bá gi oko wọ́wé. Ṣùgbọ́n láàfin la wà yìí, ọba ní pẹkẹlẹkẹ kú, ọba ní pokùnlokùn rọ̀ wọn. Tí ò bá jẹ́ bó ti jẹ́, ewé ń bẹ lórí iṣu la fi bọ̀wọ̀ fún kẹ̀kẹ́. Ibi abọ́rọ̀ ara wa dé lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin ti rán mi sáwọn kérúbù kan wà lọ́kàn, èmi náà rán yín sáwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Àgbàlagbà ní yín, ọmọ ẹni ẹni ìrírí ọmọ èjì, ojútì ńlá ló ń jẹ́ fún wa ńlẹ̀ Yorùbá. Kọ́ba ọmọ lè rìn, kọ́ ṣẹ̀ṣẹ̀ máa wò pé ẹ dákun, ẹ bá ń wo ẹ sáwọn ajínigbé ti lọ àbúrẹ́ sí wa ń tà. Nǹkan burúkú ni ó. Bẹ́ẹ̀ lọ́jọ́ tí àṣà bá gbé ọmọ mọ́kù olúlọ́yẹ kójú ọ̀hún ó ti gbàlejò. Mo sọ fún wọn, mo ní àwọn orí òkè wa Fúlàní, wọn ní ẹjọ́ wọn ṣe àjọ̀dún ni. Mo ní ẹ kìlọ̀ fún Fúlàní lọ́dún yìí, tá a bá yìnbọn sí màálù wọn, tí màálù wọn bá wá bí a ti ń ṣe nǹkan ọ̀fẹ́ làkúgbò ọ̀jẹun. Màálù tó bá ti kú, ọ́sọ́ọ̀tì Fúlàní ni o. Kò ní ìdí ká fọ́ ká nídìí ìbọn. Tó bá ké mẹ́ẹ̀ẹ́, gbogbo èyí tó bá wò lójú wọn ó tẹ̀lé ní sà. Bẹ́ẹ̀ ni, kò ní ìdí gbólóhùn ẹ̀yọ́ kíní kan sọ pé kíní kan sọ pé àwọn bòròró fẹ́ gbàjọba ládùúgbò mi, wọ́n sì ń fọ́ gílóòbù tí mo fowó iyebíye rà náà mọ́ ọlọ́mọdáwó. Àwa kò fẹ́ iná. Mo ní níbo ìran yìí ló lórí tẹ́lẹ̀ náà. N bá pe ọlọ́pàá, ẹ wá ní à wọ́n ní bòròró ni ó àṣẹmọ́lù ní ọmọ ní èmi gẹ́ fi pọ́n ilé ni àṣẹmọ́lù náà wo ọlọ́bọ̀nbọ̀n òyì dágbére tí fi kẹrù ẹ̀ kúrò láàrin ìlú. Ọ̀yá, ẹ̀yin Fúlàní tẹ́ ẹ kó sí ti orí òkè tẹ́ fẹ́ mọ yọra ẹlẹ́kọ̀ọ́ igbó àti gbódégbó ntàlákẹ́dùn àti ìdíwọ́jú tìjímèrè. Ẹ wo bí béèyàn ọba tiẹ̀ gbáyé kọ́ gbáyé bí ẹ̀ ń tọ́dọ́ lọ mọ̀. Mọ́lù 16 ló kún jọta wí ẹ kún láago 1 òru làwọn bòròró sin kúrò ládùúgbò. Gbogbo ẹ̀gẹ́ tí wọ́n ti jẹ, wọ́n sanwó ẹ̀wọ̀n tó lọ. Torí ńgbà wọ́n ń sunkún wọn ní ẹ wo ṣé 16 màálù ló ṣẹ̀ kú, gbogbo àwọn bíi 500 tó kù yìí, ńgbà aago 6 ọba ìlú ṣé sanwó ẹ̀gẹ́ àtàgbàdo tẹ́ ẹ fẹ́ràn jẹ? Wọ́n ní àwa ò san, àwa ò kú ò ládùúgbò rẹ. Better ọ̀tọ̀ ní Christianity kò ní àṣà nǹkan kan sí ẹ akànmọ́ orúkọ tí màálù jẹ́ àti orúkọ tó gbẹ̀mí màálù. Màálù sì rí àfin a sì bá wí àkúfe kankan fún Fúlàní. Ẹgbẹ́ ayé bí ọba, ẹ̀yìn ọba wa, kí wọ́n ṣe kí ni sà? Èèwọ̀ ni, kọ̀tọ́ sílẹ̀ Yorùbá, kò rí báyìí ń gbà kan. Èé o, ẹni tí ó bá jẹ ọba ní ìlànà tó tọ́, alálẹ̀ ní í sọ. Ọba ṣe di ẹni tó jókòó nú mọ́tò tẹ́nìkan wàá mọ̀ pé jókòó, wọ́n wá ti ní sa. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo ìyẹn ni kẹ́ ẹ ṣe mítìnì, kẹ́ ẹ bá wa mú sẹ́sẹ̀ lé lórí. Àtolórí àtọba ẹ̀ ní kú ní ìsìn. Ẹ wá wọ èyí tí mo wí yìí, ẹ jẹ́ ó go viral, kẹ́ ẹ yọ gbogbo bí ẹ bá ní ìdí ń bẹ̀, ẹ̀kún wẹ́wẹ́ ẹ gé. Èmi mo lẹ́nu mi, èmi mo sì fẹ́nu mi sọ. Àlọ́tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn, yóò ṣeé ṣe àní ṣe tí o. Gbogbo wa pátá lálẹ́ yìí ó máa hó ẹ́ lórí.